So the Aláàfin stool, ṣe rí bí wọ́n ṣe ṣe ilẹ̀ Yorùbá, bó ṣe tó káwọn Benin, torí ẹ̀ ń sìn, the easiest way láti fix ọ̀rọ̀ Benin òun ni pé ká lọ wá ọmọ ọba tí ó jẹ ọba ní Ẹdó, tí ò ní mọ́ bá wọn sọ ìtàn orí burúkú tó ń sọ yẹn, tó máa gbà pé Ilé Ifẹ̀ làwọn ti wá, àbá sọ̀bọ̀rọ̀ Benin. Tó bá yẹ pé Yorùbá jẹ́ expansionist ni, àwọn Yorùbá elite, powerful stakeholders, Ọọ̀ni of Ifẹ̀, á lọ mọ́ manipulate, ta ló máa, how we can install our candidate tí ó ṣe jẹ ọba ní Benin, tó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní change, tí ó wà tí ó sọ pé history tàn fọ́ọ̀mù ní 1960 yẹn ò correct o, bẹ̀ẹ̀ Ilé Ifẹ̀ làwọn ti wá o, without firing a single bullet. Ṣé ẹ mọ̀ pé gbogbo territory bẹ̀rẹ̀ pátá wọ́n ti wà under the Yorùbá geopolitical space? Ìtàn fẹ́ ṣe fún wa lọ́yọ̀ọ́ nìyẹn. Tó fẹ́ ṣe fún wa lọ́yọ̀ọ́ nìyẹn. Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò sọ̀rọ̀ nígbà tí wọ́n yan oyè yẹn. A kàn à ń fi sínú, à ń bẹ Olódùmarè nípa Olódùmarè ọmọ ìtí àlà wọ́n mọ̀ jẹ́ àkósọ́wọ́. Olódùmarè dẹ́ gbàdúrà wa, because kò ń ṣe gbogbo Yorùbá ní Yorùbá. Aláàfin Awólẹ̀ òun ló tú Ọ̀yọ́ empire. Ẹnìkan péré ó dẹ̀ dá wàhálà lẹ̀ sí gbogbo ọ̀ràn Yorùbá lọ́rùn. Aláàfin Awólẹ̀ ni ó dá gbogbo Ọ̀yọ́ rú ni. Ẹ mọ́ rò pé Awólẹ̀ ní ò lè dìde ńlẹ̀ Yorùbá, ó lè dìde. Ọlọ́run ló dẹ̀ yọ wá táwólẹ̀ ní ò dìde mọ́ wa lọ́wọ́ ní just these few days ago. Tó yẹ pé gbogbo ọ̀rọ̀ táwọn Yorùbá ẹgbẹ́ wọn ń sọ, wọn ò gbọ́ nǹkan kan. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ṣé how can you be trying to preserve an identity that you have not interested in? Nígbà tí Ọ̀yọ́ Empire fọ́, ìlú city state mẹ́ta ló fẹ́ replace Ọ̀yọ́ Empire. Torí ẹ̀, mi ò ní interest nínú pé kán create Ìbàdàn State, kán fi Ọ̀yọ́ State lẹ́ǹbẹ̀, so that a lè protect gbogbo axis Òkè Ògùn yẹn from these extremists. Àwọn àròpọ̀ ogun ti tán ní ogun ò tán. A dẹ̀ máa make sure pé gbogbo àwọn ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀ rò pé this is 24th century, àánú mi ṣe yín. Ṣé bẹ́ẹ̀ ṣe àrí ní Amẹ́ríkà ń sọ, Trump tó lóyún òun fẹ́ annex Canada, òun ní interest láti annex Greenland. For 60% ilẹ̀ tí America ń claim lónìí, wọ́n gbà lọ́wọ́ Canada, wọ́n gbà lọ́wọ́ Mexico ni, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ indigenous people ni, wọ́n gbà lọ́wọ́ France ni, through wọ́n gbà lọ́wọ́ Russia ni, through ogun lọ́pọ̀lọpọ̀. Èyí tí wọn ò lè fogun gbà, wọ́n fi ọgbọ́n gbà, wọ́n fi ọ̀tẹ̀ gbà. Èyí tí wọn ò lè gbà, wọ́n rà á, wọ́n rà gbé. Gbogbo yóò sì bàtà. America is the greatest country on earth. America tó jẹ́ pé ó fi ajagungbadé ní ajagungbalẹ̀ ní apọmọlọ, wọ́n pọmọlọ́mọ lẹ́kúnjayé ni ó náà fi create ẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ má jẹ́ kí wọ́n pa yín lẹ́kún dànù, kán pa yín dànù. Ọ̀dájú láyé. Ọ̀dájú ni ayé. Ọ̀dájú ló kún ayé. Gbogbo bí ìbá tèèyàn jẹ́, kán mọ́ bá tèmi jẹ́, wọ́n á bá tiẹ̀ jẹ́ gbé last. Kò dẹ̀ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Nothing will happen. In fact, ìlú wọn lè wà prosperous, ìwọ jẹ́ kán gba lé ẹ. Àwọn ayé àwọn ọmọ tiẹ̀ ló bàjẹ́ yìí yẹn. There is no morality in geopolitics. No morality in the politics of Nigeria. There is nothing like we the Nigeria. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló kan kí báwo ló ṣe favour Yorùbá? Kí ló báwo ló ṣe affect ẹ? Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Nasarawa State government ń sọ? Governor, only the NGF communique is favours the North. The North, Arewa has never hidden their own agenda that anything Nigeria will do must favour them. They don't care. Orí tiyín ni ò pé Tán ti western, tán ti christianize yín, tán ti islamize yín, tẹ́yìn ò mọ̀ pé Yorùbá interest should be first and thinking Yorùbá interest. Ẹ̀yin ọmọ àlè. That is why it is easy to kill Ààrẹ Ọ̀nà Kakanfò Akintola and kill MKO Akintola, kí a tún máa fẹ́ yín bí òṣì kiri pẹ̀lú àwọn ọ̀tá yín. Kọ́sọ́ máa lè pọ̀ nù Nàìjíríà fún Yorùbá people. While we were talking about MKO Abiola, ọmọ kan dẹ̀ fi Yorùbá, ó ní ẹ oníṣẹ́ bí Yorùbá náà pa, kí ló kan Middle Belt ń bẹ̀? Ṣe bẹ́ẹ̀ Yorùbá ni Yorùbá náà pa, ṣọ́ ẹ̀kọ́ ọmọ Yorùbá máa sọ̀rọ̀ báyẹn ta? Because we become decadent. Àwọn ayé káwọn máa lè kán máa sọ̀rọ̀. Wọn ẹ, it's my opinion, it's my opinion, orí burúkú wo ló ní? That is why people think a Yoruba man ó win presidency election 1993, wọ́n destroy ẹ̀, wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ destroy government ẹ̀, wọ́n dẹ̀ pa thousands of Yorùbá. Wọ́n tún believe pé àwọn tó lè ṣe irú ẹ̀ 30 years later. Torí èlò Obidient fi sọ pé kí military ò take over Nigeria. They said it. Tí Peter Obi fi sọ pé, "Oh, look at the way youths are fighting back and taking back their country," inciting Yoruba Nigerian youths against a Yoruba president. Because they've done it before and they will do it again. When people do good bad for you and you let them know, "I will put the fear of God in you," they will not try it again. There must be retributions when people do you evil. Especially when it comes to the survival of your real people. We just want to be Yoruba in a federal, federated Nigeria. Èmi ò bá wọn join àwọn secessionists. It's absolute madness. Some of us, oh, it's the utopian idea, but look at it geopolitically. Àwọn powers that be to create Nigeria, the European powers, àti gbogbo àwọn Western world, wọ́n sì ní agbára. Ẹ bá para yín for the next 100 years, wọ́n máa tì í mọ́bẹ̀ ni. Kurdistan, wọ́n ní prime minister wọn, wọ́n ní army wọn, wọ́n control gbogbo ẹ̀. Wọ́n ti fẹ́ kúrò nù Iraq, wọn ò rí Iraq kúrò sí bẹ̀, wọ́n ní autonomy wọn nínú Iraq tí mo kọ́kọ́ explain the other time. So ọ̀rọ̀ Yorùbá nation is not mọ́ínmọ́ín, it's not bread and beans. Ẹ̀mọ́ yẹn wọ́n tàn yín. What will be will be at the appointed time. Tó lòdùmarè bá pè bẹ́ẹ̀ ṣáàlà. So there are three city states tí wọ́n fẹ́ take over from Ọ̀yọ́: Ìlọrin, Ìbàdàn àti Ìjàyè. So there was a bitter struggle pé èmi ni màá replace Ọ̀yọ́. Torí ẹ̀ ní, let me tell you something, it's like ẹ understand àwọn Ìlọrin, and I'm going to explain Ìlọrin people to you. Ṣé rí Ìlọrin? Ìlọrin people see themselves as the àwọn ni pé àwọn làwọn replace Ọ̀yọ́ empire. Torí ẹ̀ táyìn bá sọ pé Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá, wọ́n ń fúlù yín ni. Ṣé àwọn báwọn wọ́n wà very trickish? Yeah, they are very tricky. Wọ́n ń sọ níta gbangba o. Ìlọrin people are very trickish. Torí Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n mọ̀ sọ pé Ọ̀yọ́ Ọ̀yọ́ mọ́lẹ̀. So wọ́n understand the game of manipulation and deception. So Ìlọrin wo rẹ̀ as the de facto leader. Wọ́n lòun ní gbogbo Ọ̀yọ́ empire. So òun ti inherit the entire Yorùbá land. So tẹ́ bá rí tẹ́ máa ṣe ẹni ọba wà lọ́ni o, wọ́n rí bí ọba alẹ́ gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe ń rí o. It sounds crazy, but that's how they think. Because wọ́n believe pé nígbà tí Àfọ̀njá tó declare independence, Àfọ̀njá wanted to be an Aláàfin. Torí ọmọ Aláàfin ni, ọmọ Ọ̀yọ́ ẹ̀, òun náà ní noble blood.
And to replace the Ọ̀yọ́ Empire. Bí Ẹ̀gbá ṣe declare independence ní Àfọ̀njá náà fẹ́ declare independence. Ó dẹ̀ ṣe nílọrin. Ìgbà tó ṣe kọ́lọ́m jẹ́gá ṣiṣẹ́ tí àwọn èèyàn tá a lè jẹ iṣẹ́ tó ṣe kalẹ̀ ni wọn ò jẹ́ wọn ó jẹ, ni ò jẹ́ wọn ò jẹ́ wọn ni wọn ò jẹ́ kó enjoy. He was killed. Nígbà tí Àfọ̀njá tó dẹ̀ ń tó ń prepare láti defend ara ẹ̀ from Aolẹ̀, toró mọ̀ pé when you secede from any country, it is treason. Ẹ imagine sìn kí Yorùbá secede kúrò ní Nàìjíríà, ká wá lọ invite àwọn Dahomey, àwọn Fon, àwọn yẹn family wa tiẹ̀ ni wọ́n, ká lọ invite àwọn Efik because they have good cavalry, kán wá help wa láti ja ogun, káwọn náà join wa army wa. Nígbà táwa ja ogun tán tí ilẹ̀ Yorùbá dàgbà independence, káwọn Efik wá ṣe coup d'etat, kán wá ṣe coup d'etat, kán wá pa president wa, káwọn wá máa jẹ president. Ní tó ṣẹlẹ̀ ńlọrin nìyẹn tó ṣe